Ìdí rèé o, àwọn lọ́ọ̀yà Tani-Ọlọ́run ta ko ara wọn ní kóòtù. Àfi bí eré orí ìtàgé lọ̀rọ̀ rí nílé-ẹjọ́ májísrèètì tó ń gbẹ́jọ́ Abdulazeez Adégbọlá tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Tani-Ọlọ́run nílùú Ìlọrin lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 17 oṣù yìí. Ńṣe ni ọ̀rọ̀ àwọn lọ́ọ̀yà rẹ̀ ta ko ara wọn lásìkò tí ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́. Ọ̀kan lára àwọn agbẹjọ́rò rẹ̀, Muftau Olóbì, ló fi ìwé kan ṣọwọ́ sí ilé-ẹjọ́ lórúkọ Tani-Ọlọ́run tó sì bẹ àwọn adájọ́ pé kí wọ́n gba béèlì oníbàárà rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe gba béèlì rẹ̀ nílé-ẹjọ́ kejì tó ti ń jẹ́jọ́, ìyẹn kóòtù Upper Area. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà kò níyànjú nítorí pé agbẹjọ́rò kejì, Adémọ́lá Banks, tún kọ̀wé mìíràn sílé-ẹjọ́ pé májísrèètì náà kò lẹ́tọ̀ọ́ láti gbẹ́jọ́ Tani-Ọlọ́run. Tẹ́ ò bá gbàgbé, lọ́sẹ̀ tó kọjá yìí ni agbẹjọ́rò Muftau Olóbì kọ lẹ́tà sí gbogbo àwọn àáfàá Ìlọrin àti mùsùlùmí Ìlọrin lápapọ̀ tó sì ń bẹ̀bẹ̀ lórúkọ Tani-Ọlọ́run pé oníbàárà rẹ̀ ti mẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́ṣẹ̀ tó sì ti ń tọrọ àforíjì. Ṣùgbọ́n ẹgbẹ́ àwọn oníṣẹ̀ṣe lórílẹ̀‐èdè yìí tako ìgbésẹ̀ náà. Wọ́n ní àwọn ti gbaṣẹ́ lọ́wọ́ Olóbì láti ọjọ́ àkọ́kọ́ tó ti jókòó nílé ẹjọ́ lórúkọ Tani-Ọlọ́run. Fún ìdí èyí, kò lẹ́tọ̀ọ́ láti kọ ìwé ẹ̀bẹ̀ kankan. Onídàájọ́ Mohammed Ibrahim ní òun kò lè dájọ́ lórí bẹ́ẹ̀lì tí Muftau Olóbì kọ nítorí pé àwọn gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí ìwé tí Adémọ́lá Banks kọ pé ilé-ẹjọ́ náà kò lẹ́tọ̀ọ́ láti gbọ́ ẹjọ́ káwọn tó máa sọ̀rọ̀ lórí bẹ́ẹ̀lì. Èkejì ni pé kò sórúkọ agbẹjọ́rò Muftau Olóbì lára orúkọ àwọn lọ́ọ̀yà tí wọ́n kà síta. Fún ìdí èyí, kí Tani-Ọlọ́run fúnra rẹ̀ wá tọ́ka sí ẹni tó jẹ́ agbẹjọ́rò rẹ̀ ní pàtó nínú gbogbo wọn. Wọn kò gbé Tani-Ọlọ́run wá sílé ẹjọ́ lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí lásìkò táwọn lọ́ọ̀yà rẹ̀ ń takò ara wọn nílé ẹjọ́. Adájọ́ ti sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 19 oṣù kẹwàá yìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.